Ọyọ lókèrè.
Ọyọ bí ọjọ́.
Ọyọ lókèrè.
Ọyọ bí ọjọ́. Onímùlẹ̀ tọjà kọ́ fẹ̀yìn tọ́jà o.
Mọ kíyọ kíyọ márùn bíìdì wọ́jà ọ̀nà wọ́jà yẹ́yẹ́yẹ́ bíìdì bíìdì làámùsùn àlọ́rọ̀ alẹ́ ọmọ àrùn bíìdì múlẹ̀ tọ́jà ọ̀fẹ̀yìn tọ́jà orí wẹ́wẹ́wẹ́ àkọ́mọ́jẹ́.
Onímùlẹ̀ tọjà kọ́ fẹ̀yìn tọ́jà o.
Omi kúnlé ọmọ omi wọlé ilé bàbá rẹ̀ ni mo àkímẹ́tì ìlọ márùn bíìdì wọ́jà. Omi kúnlé ọ̀kàrẹ̀kẹ̀ ọmọ àtàdẹ́gbẹ̀ yàfà ọmọ àtàdẹ́gbẹ̀ yàjíjà ewúrẹ́ olúmọ̀ọ́sẹ̀ dádé o àgùntàn olúmọ̀ọ́sẹ̀ wẹ̀wù okùn adìyẹ olúmọ̀ọ́sẹ̀ wọ́n sáká kú ọmọ òdìbẹ̀ ò gbàgede ọmọ òdìbẹ̀ wò yàrá bọ́jì kárẹ́kẹ̀ omi kúnlé omi wọlé ọmọ àfijọ́ ọlọ́jà kó dèdè náà sí mẹ́fà ọmọ onílùú olódì méjì ó ṣe wàrà ṣẹfẹ̀ ó ṣe wàrà tán kó níbi tún lè fẹsẹ̀. Ọyọ lókèrè.
Ọyọ bí ọjọ́.
Ọyọ lókèrè.
Ọyọ bí ọjọ́.
Omi kúnlẹ̀ yọ bí oṣù àṣẹ̀ṣẹ̀ lé o.
Onímùlẹ̀ tọjà kó ṣètú fẹ̀yìn tọ́jà o.
Omi kúnlẹ̀ omi wọlé máa jayé rẹ lọ èsì fòyà lọ́rọ̀ rẹ ẹni nira kò ọmọ àrùbí ìdíwọ́jà ọmọlẹ́lu àwòrò léwẹ̀bí orókè àríkàkẹ́ ìlú kan dá lórí kàkẹ́ ìlú kan rẹ pa sójókù kiri ẹnu lẹ́lu mi ṣe ni kọ́nìrìnsẹ̀ dáró kọ́nìrìnsẹ̀ kákùn òjò pàgbà sọ nílé lẹ́lu nígbàjọ nílòrò ọmọ alágógó dẹ alágbàlá sásọmọ sákùròrò ṣẹ́gi omíkúnlé ọkọ̀ bọ́sẹ̀ omi wọlé alágbàlá sásọmọ sákùròrò alárì ìgbàjẹ́ ẹrẹ́ tí ọ̀tọ̀ mọ̀ gbàjẹ́gí ọ̀nà lọ́rọ̀ bàbá olúwàbùkúnmi bàbá ọ̀làdọ̀tún ìgbà lẹ́rìn dòdúyà ọ́fíìmìrìn gidi jóyin ọjọ́ ọ̀pájọ́ mi gòròkè ní ìrẹsì mi gùn iná mi jó nílé lẹ́lu ọ̀gbẹ̀rí mi yọ ọ̀gbẹ̀rí mọ̀ wí apá náà kásẹ̀gí ọ̀ní ìgbàjọ́ mi pè kírẹsì òkè mi pè ìrẹsì ni màá jẹ́ kí n lè mú gbàdọ̀là ọmọ àrùbí ìdí ìwọ́jà omi kúnlé ọkọ̀ bọ̀sẹ̀ òdìlé yèyé bàbá rẹ̀ nílé akọgun. Ọmí bọ̀ ooo, ọmí bọ̀ ọdẹ ooo, ọmí bọ̀.
Ọmọ wa kọ̀gùn ará àgọ́ èdè. Ọdẹ o.
Máa jó máa wọlé ọmọ akọgun ará àgbó èdè romọ̀pá nìkọgun ọmọ olómẹ mẹ́ta akọgun òrótó àpọ́nṣepo yàrá àpọ́nwẹ̀ sẹ́lẹ̀rú àpọ́n dàsùsì omi ètò ní lódò ẹsẹ̀ kómi tún ní aṣọ ọ̀kàrẹ̀ ńlẹ́ ọmọ àyèmọ̀làjà àyèbọ́kọ̀ ọjà pàdíyẹ ọkọ̀ jẹ́ àyè eégún yọkọ̀ èèṣẹ̀ sàfàlẹ̀ èèwọ̀ ohun wẹ́wẹ́wẹ́ra kọ́kọ́ jẹ́ aráàgbọ́ èdè ọkọ mi.
Lájọ́ kò mí o.
Omi kúnlé omi wọlé ọjọ́ ká mi Ṣàngó èdè làgbò kèrèwélà igbó káàrè ń gbìn ká ẹgbàrún ọmọ agbẹ́sẹ̀ kan lórí àwọn agbẹ́sẹ̀ kan lórí ìgbín ọmọ apọ̀jì ìdíríwó ẹ̀ẹ́sà lẹ́yìn ọ̀ràn míyàn.
Ará àgọ́ èdè lájọ́ kò mí o.
Omi kúnlé ọmọ àgbọ̀nrín igbó èdè òrògùrọ̀dẹ́kù. Ó wí kólókó lápẹ̀ràn kérò àrìgbọ̀nrẹ́ lárùkù. Ìsì àgbọ̀nrín bàlókò bàbá mi ọmọ ọ̀pọ̀ wákọ̀gùn ọ̀pọ̀ ọ̀rọ̀ mìíyàn. Àṣà àgbo èdè ẹgbàdìyọ wákọ̀gùn akọ̀gùn lọ́làdì akọ̀gùn náà lọ́làsà. Omi kúnlé kàlẹ́kẹ̀ ọmọ olóde komi wù koríko ó wù darandaran sójú ọmọ jẹ̀rẹ́ lẹ́yìn ọ̀ràn míyàn. Ìwòye ọdún àsìbò kèrèwé sẹ́yìn abọ́síkẹ̀rẹ́ akọgun àtọ̀wé epo àtọ̀wé ẹja àtọ̀wọ́ àgbò bọ̀rọ̀ míyàn.
Ará àgọ́ èdè lájọ́ kò mí o.
Ọ̀kàrẹ̀kẹ̀ ọmọ onífẹ̀ẹ́.
Ọba lómi ló ṣẹ̀ṣẹ̀ fún àpàlàdùn ọ̀nìyàn tèmúlẹ̀ olùfẹ́ yìí wù mí ọkọ bọ̀sẹ̀ káfárí apá kan kádàpà kan sí ó ti múlẹ̀ bàbá rin súnmi lọ. Bí mo bá torí oníkẹ́kẹ́ kú ojú abẹ́sà pẹ́kú ẹ̀wà lọ́pọ̀ gan mẹ́ mẹ́ni torí alábàjá kú nílé ní gàǹbàrí onílà àyàgbà. Omi kúnlé ọmọ omi wọlé tútù tútù náà mọ̀ mi bá lé omi tútù tútù náà mọ̀ mi bá lé omi.
Ayé rẹ̀ àtòrò òní fìnira ló gbà.
Ayé rẹ̀ àtòrò
òní fìnira ló gbà.
Káre ọmọ olódò kan odò kan kó sàn wéréke kó sàn wéréke kó dẹ́yìn kò lé o sílẹ̀ kọ́dà bàtà ó dẹ́yìn kò lé adéláwẹ̀ ló bá dòkun. Omi kúnlé asákẹ́kẹ́ gbọ́dọ̀ mọ bàbàjà ń gbọ́dọ̀ bu wẹ́sẹ̀ kìkìdá onísọ̀bọ̀rọ̀ ló máa momi odò náà gbẹ. Ó yóò dílé yèyé ẹyẹ ló bí ọ sílẹ̀ kí bàbá rẹ̀ tó mọ̀. Èkìtì lulẹ̀ yèyé o. Èkìtì lulẹ̀ yèyé o.
Ọ̀nì bá máa lọ, ọ̀nì bá máa lọ, ó mọ̀ yá, ó yá, ó mọ̀ yá lẹ́kìtì.
Èkìtì kété Àrẹ̀lẹ̀ ọmọ olókè méjì takọ́tabo lórí ara wọn.
Làbírè o.
Èkìtì kété, Èkìtì ò ní fẹ́ràn ọkà bí iyán láéláé. Bí ẹ bá mọ bí èkùrọ́ ẹja fẹ́kìtì jẹ. Ọmọ wa ni wọ́n, ọmọ ẹkùn, ọmọ òkè tí ka mọ́tò láyé, ọmọ bá mẹ́kùn kí n bọ́ mẹ́wúrẹ́. Omi kúnlé, omi wọlé, ọkọ̀ bọ́sẹ̀, bàbá olúwàbùkúnmi, bàbá ọ̀làdọ̀tún. Ta ni ò mọ̀ pé ojú ewúrẹ́ ó bá ní lẹ́rù ju tẹkùn lọ nínú ilé yèyé tó bí ọlọ́mọ? Èkìtì kété nílé mọ̀mọ́ rẹ̀ tó bí ọlọ́mọ. Ilé ọmọ, ilé ọmọ àsàpàtà dowó máa sọ òkúta dọ́là nínú ilé mọ̀mọ́ rẹ̀, ọmọ àsọyẹ kó tó sòrú. Òkè kan bẹ lọ́dọ̀ àwọn bàbá ẹ̀yìn wájẹ kúrú funfun, òkè kan sì ń bẹ níbẹ̀ wájà àkàrà. Omi kúnlé, omi wọlé, òkè kan bẹ níbẹ̀ wájẹ owó lé yeye tó bí ọlọ́mọ. Omi kúnlé mọ̀ ń gbọ́ orí Èkìtì onífẹ́ràn ọkà bí yan o. Bí ó bá mọ bí èkùrọ́, já lọ rè, já lọ rè fẹ́kìtì jọ mẹ́kùn tí fi torí torí ọmẹkùn tí fi tìrù tìrù. Omi kúnlé, omi wọlé, ó sọdún ọdún ni ó máa ṣẹ̀rẹ̀ mìíràn. Ó ní fọdún yèé ṣàṣemọ́dọ́dún náà mọ̀ ọ̀rọ̀ mọ́bì lórí àtẹ. Ó ní ríkú ọmọ, ó ní fàìsàn lògbà, ó ní ríkú aya. Gbogbo nǹkan ò ti fà láfíà kọjọ, ó nílùú wọn ta ní gbàǹjo. Aya rẹ ló wí kí mi kí ọ, kí mi kí ọ, kí mi bọ́ délé bàbá rẹ tó bí ọlọ́mọ. Bọ́sẹ̀ omi wọlé, olóòní fọdún yèé sòpin tẹbítẹbí onítànáwó sàárè ọmọ iṣẹ́ rẹ̀ nídìí sẹ́mọ́ lọ́wọ́ òní jẹ́gun kẹ́yìn ẹran òní wàkísà kẹ́yìn aṣọ àṣeǹṣe tún